Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mohbad don go and fight that fight. Go and fight that fight. Gbogbo àwọn tá a wà ní abroad tá a ti rí bí wọ́n ṣe ń ṣe tí òkú bá kú, téèyàn bá l'accident lásán tó bá gbé, tí èèyàn bá kú nínú ilé, ò lè fọwọ́ kàn. Àwọn ọlọ́pàá ló kọ́kọ́ máa pè. Àwọn ọlọ́pàá yìí náà dẹ̀ ló mani, àwọn ọlọ́pàá ló manipulate gbogbo kinní yìí. Ọ̀ bí aláyẹ eré gbogbo test tó máa ṣe, ọlọ́pàá ló kọ́kọ́ máa ṣe kán tó declare pé ó ti kú pátápátá. Èyí tó wá ń ti ọmọ ọlọ́mọ káàkiri, ẹ wọ́n gbé síbí, ẹ wọ́n gbé sígbà, wọ́n wá kán ọmọ ọlọ́mọ lọ́rùn, wọ́n ń ṣe sínú pósí, wọ́n ń ṣe ọmọ yẹn bí ẹdìyẹ. Tí cat bá sọnù nílùú yìí, àmọ́ bọ́ yẹn máa ń ṣe. Bí dog bá sọnù nílùú yìí, àmọ́ bí wọ́n ṣe máa ń wá. Not to that talk of odidi ènìyàn. So àwọn nǹkan tó yẹ kí àwọn Nàìjíríà, ojú yìí sì dúdú. Gbogbo ẹ̀yin Nàìjíríà, àtẹ̀yin tó jẹ́ pé alátẹnujẹ àtẹnù nìyí, ẹ̀ ń wá owó, ẹ̀ ń wá owó, ẹ̀ ń wá fame lọ́dọ̀ Ìyábọ̀ Òjó torí ẹ̀ mọ̀ pé wọ́n wà lẹ́yìn ẹ̀, ẹ̀ ń wá fame lọ́dọ̀ ọba Elégùṣì, ẹ̀ ń wá fame, ẹ̀ ń wówó, ẹ̀ lọ ń support nǹkan tí ò dáa. Ó yẹ ká ẹ rò pé karma, wọ́n máa ń pe kinní kan ní ẹ̀san. Ẹ̀san, gbogbo àwọn tó mọ̀ nípa ikú bọ́ọ̀ yẹn, wọn ò lè lọ scot free, wọn ò lè lọ scot free o, wọn ò lè lọ scot free. Ṣé tó bá rò bóyá àwọn ń jẹ lọ́sìn nígbà tí ẹ̀san bá dé, ẹ̀san jà ju ògùn lọ, ẹ̀san ó jà ju ògùn lọ. That is my submission. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká rí justice.
Ẹ ṣé mà, Peculiar Royal, thank you for your analysis. Ẹ ṣé gan ni. Ẹ̀gbọ́n VDM, ẹ káàsán. Ẹ̀gbọ́n VDM, ṣé wà ń bẹ̀? Abẹ́ ti gbé borùn lọ. Ẹ̀gbọ́n VDM ò sí ń bẹ̀. Peculiar Felicia, good afternoon. Felicia, good afternoon. Peculiar mo rí lọ́dọ̀ Láti lánàá. Peculiar Royal, mo rí wọn lọ́dọ̀ Láti lánàá. Láìpẹ́ wọ́n sọ̀rọ̀ lọ́dọ̀ Láti.
Bẹ́ẹ̀ ni, mo sọ̀rọ̀ lánàá. Nǹkan tí mo sọ náà, tí mo dẹ̀ sọ náà nìyẹn pé we need justice.
Ta ló gbélé wọlé? Ẹ máa wọ àwọn kinní kẹ́ tó gbé wọn wọlé. Mo ti rí ń bẹ̀ tẹ́lẹ̀. Merciful, merciful God. Ó ga, ṣáwọn èèyàn ò gbọ́ mi ni. Wọ́n ti mute.
Mami.
Ó ga ọ́. User,
À ń gbọ́ yín, mummy Comfy.
ẹ bá wa sọ̀rọ̀.
A fẹ́ káwọn àlejò yẹn sọ̀rọ̀ tán ni, à ń gbọ́ yín mà.
User, ẹ bá wa sọ̀rọ̀. User tó ẹ wọlé ń sìn, ṣé wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀ bọ̀, at least ẹ fún mi ní time díẹ̀, mi ì lè sọ̀rọ̀ níbi tí mo wà.
Wúrà, wúrà, wúrà. Wúrà. Ok, sexy mi, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ jẹ́ fún mi few minutes, ẹ jẹ́ kẹ́lómi máa sọ̀rọ̀ náà.
Mọ́mí ìlérí.
Màá sọ̀rọ̀ nsìn.
Ẹ ló mummy Comfy. Ẹ káàárọ̀.
Ẹ káàsán, ṣe wà?
Bóyá kí n dẹ̀
Ẹ káàsán mà, fine, thank you ma. Ẹ ra mà. Thank you for all you do for justice ma. Thank you ma. At least bí game yìí ṣe ń lọ, ó ń dùn mọ́ mi. Ó ń dùn mọ́ mi. Àtàwọn ajá, àtàwọn ẹran tọ́rọ̀ bóyá wọ́n ń sanwó kiri. Wùnmí ni o. Wùnmí ò mọkú tó pọ̀nkọ ẹ̀. Wùnmí ní baby lọ́wọ́. Ṣèbí tí wọn ò di wípé Wùnmí ló bá Mohbad jà. Etí wọn ò dẹ̀ di wípé Wùnmí ló gbé.
Ló pa Mohbad, ó wá ń gbé ọmọ kiri. Ẹ́ ó ń gbé ọmọ kiri. Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ kò lè jáde, kò lè jáde síta. Gbogbo fìfìfìfìfì yẹn, ó kọ̀ fọmọ Tanzania tọ́ àná wọn yẹn, ó fi cover ojú ni. Ní Ìyábọ̀ Òjó kò lè jáde. Irú wọn ló máa ń kọrin alákọ̀rí tilẹ̀kùn mórí kò lè bóde. Àwọn olórí burúkú aláyé bàjẹ́, òbó di plastic, òbó di rọ́bà, anybody can togi sí. Ìgbéyàwó ọmọ àná wà ń bẹ̀, àlè wà ń bẹ̀, dómìkì fún ẹ ₦10 wà ń bẹ̀, sáré wá gbà wà ń bẹ̀, camera down wà ń bẹ̀. Irú wedding wo lèèyàn lè pe irú wedding yẹn ná? Ẹ́ ìwọ fẹ́ kínú ẹ dùn nígbà tó ń pọ ọmọ èèyàn kan lẹ́kún Ìkòròdú síbi tó ń gbé dèní going to 2 years, ó dọ́dọ̀ bàbá Mohbad. Àwọn olè, ó dọ́dọ̀ bàbá Mohbad torí àpapín owó Mohbad tó fi lọ ṣe show, ó sì wà lọ́wọ́ Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀ Pọ̀lọ́ bàbá jẹgẹjẹgẹ. Ẹ ó jẹ́ lọ ṣẹ́gi fún bàbá yìí, ó máa bàbá yìí máa ti dànù. Gbogbo ẹ̀jẹ̀ tó kù lára ẹ̀, ó ti gbà, ó tún ti gbà sí plastic surgery tí ìwọ ṣe. Ẹ́ ó jẹ́ gbégi sí bàbá lẹ́sẹ̀, ó kò bá tógi sáré sí lára. Wo bí bàbá.
Mom.
My boss. My boss later.
My sweet mom is here.
She has no idea that my brother was coming all the way from France. So I told her to prepare that we are going on a dinner date. You know, my mom loves going out a lot.
Tó pa Mohbad ó wà nínú ilé, ìwọ náà ló tún lọ bá àwọn ọlọ́pàá. Ó wá sọ fún bàbá ọmọ kí bàbá ọmọ má sọ̀rọ̀ o, kí bàbá yẹn kà sára. Ẹ wá parọ́ mọ́ bàbá, wọ́n lọ ń ṣòro ńlẹ̀ bàbá yẹn, òun ló pa ọmọ ẹ̀, ẹ̀yìn ẹ jáde síta tá a bá ní fòkò pa yín. Ó ti torí ẹ̀ náà, olórí burúkú oní plastic surgery alára gígan olóṣì, without makeup ṣó lè gbójú jáde ni? Eh? Without makeup ṣó lè gbójú jáde ni? Bàbá ẹ má sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ bó ṣe ṣòṣì ẹ tó, ó délé bàbá yẹn láti ẹ̀ ti lọ console ẹ̀ ìṣẹ́jú kan, kó lọ console bàbá yẹn pa ẹ pẹ̀lẹ́ ẹ̀kọ́ tọmọ ẹ kú. Ẹ ṣáà sọ fún bàbá yẹn kó má sọ̀rọ̀, ẹ̀ ń parọ́ mọ́ bàbá yẹn. Gbogbo ayé ló lọ sí láàyè. Olórí burúkú Abọ́sẹ̀dé oníyàn òfò, oníyàn ọ̀yà tọ́gbẹ́kẹ́ sí lójú tọ́pẹ̀ yẹn ní gọ́gù. Ayé ẹ ti bàjẹ́ Abọ́sẹ̀dé olórí burúkú ṣòbò lábàṣà, wọ́n ti gbọ́ wèrè, ìdí ẹ̀ ti ṣọ̀wálẹ̀ ẹ́. Gbogbo yín wá ń parọ́ mọ́ bàbá yẹn. Ọjọ́ tí bàbá wa jáde láti sọ̀rọ̀, wọ́n wá déèyàn gidi. Ṣẹ́yìn rí ìyá Wùnmí níta ni? Jùmọ̀kẹ́ aláyé bàjẹ́ tó bímọ òṣì. Ṣẹ́yìn rí ìyá Wùnmí níta ni? Ẹ́ ṣe rí ìyá Wùnmí níta? Ẹdú ẹdẹ nǹkan where Satan like there not like you. Okay. Mo ń bà mà, ẹ má bínú mà. Ẹ́ ó wá ń parọ́, ó deceive everybody, ó kójú gbogbo wa kúrò níbi tí gbogbo wa yẹ ká fojú sí. Ó deceive everybody, ẹ wá ń parọ́ fún wa. Wùnmí tó pa Mohbad, òun náà mọ̀kú tó fi pa Mohbad náà. Ẹ́ Wùnmí àtàdúrà wá wọ aṣọ kan náà, colour ló difference, torí ìjẹkújẹ, torí olè. Wọ́n ní o lọ school, àdúrà ò lọ. Ṣèbí Mohbad sì lọ school. Àdúrà, wọ́n ní o lọ school, o ò lọ. Wọ́n ní o kọ́ṣẹ́, o ò kà. Bàbá máa tún sọ bí Mohbad ṣe tẹ̀ láwọn lọ́kọ̀ kóló, torí ọmọ yẹn fẹ́ nímọ̀, ó fẹ́ níṣẹ́ owó, ó tún fẹ́ lọ school mọ́ tiẹ̀ ni. Ìwọ ò máa ṣe kọ́kọ́ àdúrà, ó máa ka A for apple débi B for ball. Olè, torí ẹ̀ ló ṣe dìdàkudà sígboro. Ṣòro owó tó promise ẹ yẹn, wàá rí ara ẹ máa tó balẹ̀.
Owó tó rò.
No see, after the wedding.
So I brought my family here. Let's have dinner together.
Gbọ́ tí kò bára wọn mu tó rò bóyá o fẹ́ kọ yẹn, wàá rí pé lẹ́yìn ìwọ, Wùnmí, ìyá ẹ àtàwọn family ẹ nìkan ló máa máa gbórin yẹn sétí. Ẹ̀yin ìkà yìí, Wùnmí ìkà, ìkà, ó wá wákù Mohbad, ó wá kiri. Ṣé bí ìwọ ló bàjá last? Ìwọ ló bàjá last náà. Driver náà ti jáde wá sọ̀rọ̀. Ìwọ ló bàjá last. Ìwọ ọmọkọ́mọ, ọmọ ìyá, ọmọ òṣì, ọmọ àdánwò yìí, olórí burúkú. Queen mother, ṣé ẹni tó ṣe queen mother àwọn wèrè yìí gan ẹ rí ìyá ẹ̀rọ ọmọ ni? Èso rere wo ló fẹ́ so jáde láàrin òun àtàẹni tó lọ mú wá? Olórí burúkú, script tó ń gbé kiri, àánú ẹ tó wá jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ tó yẹ kó fara láfíà wá mú ìyàwó ẹ̀ kó lọ láyọ̀ àtàláfíà, táwọn èèyàn overlook ẹ pé òun ẹ má jẹ́ àsọ̀rọ̀, ẹ jẹ́ ká jẹ́ kó yẹ, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ ẹ ṣe bí wọ́n dín pẹ̀lú àlàáfíà kí yẹn kó tiẹ̀ lọ. Olórí burúkú, o tún gbé script léyẹn náà lọ́wọ́ kó wá máa ní ẹ 2022 Mohbad fẹ́ fòun ṣe collabo, kò ní dáa fún ẹ, olórí burúkú Juma Juice, olóṣì elétí eworo. Ó fẹ́ fi Mohbad powó tí kì bá ṣorin tó kọ́ sí, ta ló mú ẹnu ayé? Ṣáwọn èèyàn lè máa gbórin àbáyé ẹ fẹ́ ta ìwọ tó gbóyìnbó abóyá wèrè ẹ́ ọwọ́ ń gbé kiri script lé ẹ lọ́wọ́ kó wá máa kà fún wa. Ó mọ bí tó wà ṣá pé Nàìjíríà ló ń gbé pé bí tó lè tẹ̀ anybody lójú ẹ́ tí ìyọkù ẹ̀ ò fi níyì, ìwọ ló wá fẹ́ níyì, àbóyá wèrè, torí ràrùn àwọn téyín ti bo gbogbo ẹnu mọ́lẹ̀, orí jákàjàkó ló burúkú olóṣì. Tá a bá wádìí aṣọ yẹn náà, wọ́n bóyá wọ́n to gbogbo ẹ̀ sí ẹ lára ni àwọn bàbá baby àbówò Mohbad lọ kó fún ẹ lọ́ fi bẹ́ẹ̀ fi ṣe wedding. Torí ẹ̀ ló ṣe wá rán wa létí pé owó tó yẹ òun ló máa fi sanwó school Liam tó yẹ kó wá in peace, kó padà in peace, ó ṣàfẹ́ padà in pieces. Ó mọ̀rọ̀ tó sọ, ó mọ̀ nǹkan tó pe kúṣá, ọ̀dẹ̀ òpònú ọ̀dẹ̀. Ọkùnrin mélòó, ọkùnrin gidi wo lẹ máa rí tó sunkún lọ́jọ́ wedding? Ọkùnrin mélòó lẹ máa rí tó fúnyàwó lé girlfriend lówó bus stop? Òpònú ọ̀dẹ̀ gàdídí ní dọ̀rọ̀dọ̀rọ̀. Nǹkan tó yẹ yín náà lọ́lọ́run gbélé yín lọ́wọ́. Ó jẹ́ padà in peace, kó má padà in pieces. Aláyé bàjẹ́ Juma Juice olóṣì ẹ́. Mohbad fẹ́ wá bẹ́ẹ̀ ṣe collabo orin wèrè, orin òṣì tó kọ àlàgà lé àlàgà, abóyá wèrè. Àwọn tó wà Nàìjíríà gan tó kọ́ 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 kọ́, yìí tá fẹ́ gbọ́ la fẹ́ gbọ́, yìí tá fẹ́ gbọ́ àfẹ́ gbọ́. Abóyá wèrè, wọ́n léyàn kú, wọ́n gbé script lọ́wọ́ sí ẹ lọ́wọ́ òkọ́ ẹ́. Nǹkan tó fi Liam ṣe, ṣó lè fi ó lè ṣe ni pẹ̀lú bàtà wèrè tí yẹ kó sí lẹ́sẹ̀? Ìyá wèrè ju Wùnmí kò tún rí size ọmọ lọ́jà.
Mom, I like this.
Yeah.
Ọmọ ẹ wá rìn bíi bàbá jẹgẹjẹgẹ, ó ti copy ọkọ̀ Ìyábọ̀, ó ti copy ẹ̀dákú bó ṣe ń rìn. Ọmọ yẹn wá rìn gẹ̀gẹ̀ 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 ẹ́ lọ́jọ́ wedding. Ayé ẹ ti ta, olóṣì, olórí burúkú, onídòkúdò. Wọn lọmọ kú, ìwọ wá sọ story fún wa, wọ́n fẹ́ báwọ̀ ṣe collabo. Ìwọ tó ò ní studio, ìwọ tó ò ní music ẹ́. Tanzania àti Mushin, Mushin olóṣà, kí ni ìyàtọ̀ ẹ́? Gbogbo Mushin, Mushin àṣẹ ó pọ̀ ju Tanzania tó ti wá lọ. Ó jẹ́ padà ká wò ó, ká má tẹ̀ sí ẹ lójú rìí, kó má bàa wá máa wò ó pé àkìlọ̀ wá mú yà ṣèyàwó Nàìjíríà fún àbí nǹkan ṣe ẹ́. A ní ìyá ìyàwó ẹ̀ àti Wùnmí wọ́n pààyàn, ìwọ wá sọ story fún wa, collabo wèrè wo? Ṣé tí Mohbad bá tiẹ̀ message ẹ, ìwọ lè kà ni? Mohbad message ẹ 2022, ìyá ìyàwó ẹ pa ní 2023, ìwọ wá sọ̀rọ̀ síta after wedding 2025. Ẹ̀yin tẹ̀ lọ́pọlọ olè, àìmọye àwọn tẹ́ ti pa. Ọ̀rọ̀ tí Mohbad sọ́lẹ̀ ló ń ṣe náà. Ọ̀rọ̀ tí Mohbad ti sọ́lẹ̀ ni ó lè ti ṣe tipẹ́, tòun lẹ máa fi ṣàṣe mọ́. Wùnmí rẹ́rìn lọ́jọ́ yẹn pé kí leléyìí sọ bọ̀ nísìn. Wùnmí máa ti máa mọ̀ nǹkan tí Mohbad sọ. Wùnmí tó máa fi kú, ẹran ògún ni ẹ́, pẹ̀lú gbogbo nǹkan tó jáde lára ẹ̀, pẹ̀lú gbogbo ẹbí ẹ̀. Olóṣì, ṣé ìyá ẹ lè jáde ni? Ìyá ẹ lè jáde, bàbá ẹ lè jáde. Àwọn go wà proud, they are not proud of you, Wùnmí. Ọ̀ wà proud lé ẹ lórí, torí ẹ̀ là ṣe rí yẹ ń ta àkútúkú ẹ lọ́nà ọ̀run lọ́ fi ṣe.
Àwọn wèrè, àwọn ajágboro, àwọn ebina, àwọn gentle tó kó síta ẹ́, àwọn lọ́wọ́ ń sunkún fún ẹ. Ìyá tó bímọ wèrè, òun tilẹ̀kùn mọ́rí, kò káyé. Olórí burúkú ìyá ìyá, ó bímọ mẹ́ta, kò sí ìyí tó sàn, kò sí ìyí tó ṣe é rí, kò sí ìyí tó ṣe é gbà. Liam Abdulliam lẹ́fọ́mọ Kírísítẹ́nì. Ṣé Mohbad jẹ́ Muslim ni? Ẹ wo ọmọ yẹn ń sìn, ó ti jẹ ẹni tó yẹ kó jọ, ó ti jọ bàbá bébì, ó ti jọ bàbá ẹ̀. Tojútojú ló fi gbé kinní bàbá ẹ̀. Olórí burúkú Wùnmí, ó ti fi cream, ó ti fi dáwọ̀ sára ọmọ yẹn lọ́rùn. Gbogbo orúkọ ọmọ yẹn ló dúdú. Olóṣì, ó ti bàwọ̀ ọmọ yẹn jẹ́. Àṣànà transformer Lẹ́kì, onídòkúdò, aláyébàjẹ́ tó máa fi kú, wàá máa regret ní pé kí ló ṣe lè fún ìwọ gan mọ̀ pé the sea tó máa fi wọlé Ọlọ́run sùn, o ò lè rí dùnú ọjọ́ kan. Ọkùnrin máa máa bàjẹ́ ni. Oní pyjamas òfò, alákìísà.
Hi. So sweet.
Ẹ̀ńtò ni mọ̀mí kan fi ẹ káàsán mà. Àbí anybody ló lè máa sọ̀rọ̀?
No, wọ́n ní kí wọ́n stop náà ni. Ó dà pé wọ́n ní kí wọ́n stop, ó dà pé wọ́n fẹ́ play nǹkan kan ni. Ẹ ti mute o. Ẹ hàn mic yín.
Ẹ ní sùúrù.
Ẹ ti mute.
Wúrà bù mí, mọ́mí kọ́fì ṣe nǹkan lè máa record. Ẹ sọ ó yẹ, mọ́mí kọ́fì, ẹ sọ̀rọ̀, ẹ ti mute.
Ti mute sẹ́, ẹ ti mute, ẹ on mute.
Sorry.
Náà là ń sọ pé wọ́n dálé.
Ṣé Láti ṣé Láti ti ṣé wọ́n ti ní wọn ní dáwó mọ́ ni? Ṣé wọ́n ti change mind?
Ẹ mo ní kí wá gist yín ni ìròyìn rere láti ọ̀dọ̀ Láti. Mo tẹ̀ bá send ẹ̀ sí yín later. Mo screen record wọn. Ó ní àwọn ò gba public lawyer mọ́ o. Ẹ̀hẹ̀n. Ṣe fẹ́ play? Wọ́n ti náà wò gba public lawyer mọ́ o. Wọ́n ní everybody, wọ́n ní because àwọn tí wọ́n agree, wọ́n pọ̀ jù àwọn tí wọ́n agree lọ. Wọ́n ní so everybody wá ká sì sẹ́ńpẹ́ ná pé no public lawyer again. Expander tẹ́fẹ̀ẹ́ máa kó sí wọn lẹ́nu, ó ṣàwọ̀ ọmọ lọ́wọ́. Màá send ẹ̀ sí kó dún lẹ́nu mi. Tí bá send ẹ̀ sí ẹ̀ play ẹ̀ṣẹ̀ tó. Ó jàwọ̀ ifá torí orí sísá láti pé díẹ̀ lénìí. Ó dà pé ó ti réyàn kan bá sọ̀rọ̀. Ẹ ti mute, ẹ ti mute.
Wọn ò dáwó lánàá ni, torí pé wọn ò dáwó ló fà á.
Èyí tó sọ nìyẹn. Mọ́mí lérí
Bóyá tẹ bá ṣe é sìn, bóyá tẹ bá ṣe é sìn, kẹ bá wa send ẹ̀ ká fi ṣararin dín bìbà, káwa máa fi
Torí owó ò wọlé ló ṣe stop ẹ̀.
Ẹ ó yá, ẹ jẹ́ kí màá bọ́lẹ̀ sí
ká máa fi ká máa fi fẹ́ láǹtì wá ń bìbà.
Oh, gidi ẹ ó ní àwọn ọ̀dáwó wọn ọ̀dáwó tó 50,000 gan.
Kí ló kan rú àwa yìí?
So àwọn èèyàn tọ́nà, àwọn èèyàn ẹ̀rí mo ti bẹ̀rẹ̀, mo ní ṣó tán yín ṣó tán. Ṣèbá à ń sọ fún yẹn ẹnẹfẹ́ gbà, ó ní lọ́ọ̀yà yẹn ò lè meet up. Tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ nìsín, kò sí anything pé rárá, káwọn má ṣe anything mọ́. Àwọn ò nídìí lọ́ọ̀yà kankan for now, káwọn sì sinmi. Kí làwọn fẹ́ fi lọ́ọ̀yà? Ẹ wo kíní gan wá síbẹ̀, Aries náà wá síbẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ ń bọ́lẹ̀, ń bọ̀ sí.
Ó ti di say no to contribute ní o. So say no to.
Mọ́mí kọ́fì Mọ́mí kọ́fì.
Láti òkúkú lose, Láti ò lose, ẹ contribute owó tó yẹ kán ṣẹ̀ fún Láti, ó ti lọ gbà lórí live, ó ti lọ gbà lórí kinní lánàá, ó ti play game lánàá. So ó bá wù yín kẹ́ dá, tó bá wù yín kẹ́ má dáwó. Èyí tó yẹ kí n pín nínú owó tá a bá máa dá, tó yẹ kí ó jẹ́ ṣáà tèmi, mo ti gbà lórí game tí mo play. So.
Mọ́mí kọ́fì, mọ́mí kọ́fì, before now àwọn èèyàn ti ká scope. Before now àwọn èèyàn ti rí pé Yomi olè ló wá jà, owó tí ò wọlé ni. Kò ń ṣe pé àwọn èèyàn ò fẹ́ dáwó pé ẹ̀kọ́ hold for now. Owó ò wọlé, àwọn èèyàn ò dáwó. Ṣẹ́rí later ni mo ṣe rí screen record yẹn. Ṣẹ́rí lady Yẹmi store tó sọ̀rọ̀ lọ́dọ̀ Aries lánàá wípé owó wo orí platform ọba rọ In fact, lọ́jọ́ yẹn ó fẹ́ kú sí mi lọ́wọ́, èmi àti Vegas lọ́wọ́, ó fẹ́ kú sí wa lọ́wọ́. Ajá Yomi ni number one nínú àwọn tó bá lọ ń jà sí Yomi. At least ẹ máa pe Yomi Yemi Stone lórí burúkú yẹn. So for that lady láti come out wípé owó kí ló ń gbà kiri, gbogbo wọn ojú wọn ti là. Ó ti yé yín, ojú everybody ti là, àfẹni tó bá máa parọ́. So wípé wọn ò dáwó ni o.
forty thousand Títí Kush ṣe rí 40,000 yẹn, ẹ ó lè ṣe nìkan àbẹ́ni méjì péré ló gbélẹ̀, wọ́n fi jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ. Wọ́n mi ẹ mọ bó ṣe máa ṣe sáré fi owó wọ́n sáré ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ sódà káwọn kó lè káwọn yòókù kan lè rí kan lè máa sanwó. Wọ́n fi jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ ni àwọn ló lówó
Ọ̀gá, ẹ jẹ́ ń já yín sí.
Even
yẹn.
Ọ̀gá, ṣe mo ti sọ fún yín lánàá?
40,000 yẹn, mummy Coffee, ó lè jẹ́yàn kan kò sanwó wọn
forty thousand ọ̀dọ̀ Yomi ni wọ́n ti dá 40,000.
Àwọn ló lówó yẹn.
Ọ̀dọ̀ Yomi ni wọ́n ti dá 40,000. Kid Boss dá 5,000. So ìgbà tí mo wò pé ó ti sún mi pé mo nídìí àti rest, mo wá kúrò ńbẹ̀. So mi mọ̀ bóyá amáréyàn tó tún máa fi 2,000 sí lọ́dọ̀ Láti tí tó fi parí program lánàá. So wọn ò dáwó yẹn, 40,000 yẹn, ọ̀dọ̀ Yomi ni wọ́n ti dá. Mo wá wò ní out of 5 million, 40,000. Yomi ò ṣe sáré gbé three lawyer wá ń gbà tó gbé 3 seconds wá ń gbà yẹn, ìgbà yẹn ló bá rówó yìí. But báyìí sí, it is too late. Wọ́n ti dáwó fún ẹ, dáwó fún ẹ, dáwó fún ẹ. Yomi, apá ti ro wọn, nǹkan tó gbé dání gan ó ti ro ẹ, ọwọ́ ti ro ẹ títí tí ó ti jù ú lẹ̀. Ọwọ́ ti ro Láti, Láti ti ju gbogbo ẹ lẹ̀. Yomi jàre. Yẹ́rí yẹ́rí, ìkànnì Láti, Láti ló subject Yomi sí bully o. Láti ni o. Láti ló sọ pé à nídìí ọ̀rọ̀ much, ó yá, ẹ lọ take action lórí ọ̀rọ̀ public toilet lawyer wọn. Ok, báyìí sì wọ́n wá gbé public toilet lawyer. Yomi wá sọ pé òun ti rí public toilet lawyer báyìí sì pé kẹ́kọ̀ọ́ sọ 5 million fún èèyàn kan. Ẹ tí mọ̀ bí next lawyer míì tó máa gbé wá, wọ́n lè sọ pé 10 million èèyàn kan, another one, torí mẹ́ta lẹ fẹ́ gbà.
Mummy lérí Wọ́n ní Yomi wà online ní pé ó ń sunkún gidigidi sí i. Wọ́n ló wà online pé ó ń ké ó máa kélé ní pé wọ́n ní wọn ò dáwó.
Ah, wọ́n máa sunkún ni o.
But mummy lérí ṣe bí kid boss sọ lánàá tí mummy Coffee challenge ẹ̀ wípé ẹni owó tó bá rí kọ́ ṣáà máa jù ú sí Yomi.
Láti ló subject Yomi sí bully now.
So wèrè ara ẹ̀ 5,000 ló lè dà. Ah, ó ga o, ó ga o. Àwọn people ìyàpá pín ló ń ṣe o. Ojú àwọn èèyàn ti là ní o.
Eh? So Yomi lè máa ṣépè pé ẹ torí pé àwọn èèyàn sọ pé no to donation. Ó rò pé káwọn èèyàn dáwó kú ni. Eléyìí tí wọ́n ti dá fún ẹ, dá fún ẹ, dá fún ẹ, kí ni outcome ẹ, Yomi? Yomi, ó gbowó public, ó gbà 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 gbà. Round table rally tó lọ ṣe lásán,
Ẹ káàárọ̀.
Round table rally tí Yomi lọ ṣe lásán gan, ó gba 10 million. Eh? Round table rally, 10 million, òun ni outcome ẹ̀. Ẹ̀hún ló gbà ń bẹ̀. At the end of the day, a rí outcome o. Eh? Ó mú, ó gba owó ti kinní press conference alákọ̀ọ́kọ́, ó gba ẹlẹ́ẹ̀kejì, ó gbowó
Lórí public lawyer.
Yes, now we played game
ti CCTV, ó gba
Ẹ sì jẹ́ ká
yesterday and he got
gbogbo ẹ̀.
lawyer.
200,000 coins.
Ó ti yín, because igi kan public lawyer, ó ti yín, because igi kan ò lè dágbó ṣe. Tá a bá ní ká support Mr. Yomi, ìyẹn ò mí pé bóyá máa wá dé àárín kan á padà lẹ́yìn ẹ̀. Ṣóyè yín lórí public lawyer? Ṣóyè yín? Ẹ sì jẹ́ ká mẹ́lò ń bẹ̀. Ó ti yé yín, because àwọn èèyàn.